Ẹ jẹ́ ká gbé yẹ̀wò nǹkan tí South West Development Commissions tí wọ́n ti ṣe àti South East Development Commission. South West òun ní agbègbè apá ilẹ̀ Yorùbá, region ilẹ̀ Yorùbá, àti South East, apá agbègbè apá ilẹ̀ àwọn Ìgbò. Kí ni wọ́n ti gbé ṣe látìgbà tí ààrẹ Tinubu tí ó ti dá wọn sílẹ̀? Ẹ jẹ́ ká máa bá bọ̀. Wọ́n dá agbègbè region South West Development Commission ní ọdún tó kọjá, September 2025, ìyẹn ní oṣù kẹsàn-án ni wọ́n dá sílẹ̀. Léyìí tó jẹ́ pé bá a ṣe wà yìí, ọjọ́ orí South West kò tí ì ju bí oṣù 9 àbóṣù sí oṣù 10 lọ, kò tí ì jù bẹ́ẹ̀ lọ látìgbà tó ti dá sílẹ̀ dìsín. Látìgbà náà, kí wá ní agbègbè ilẹ̀ Yorùbá, region ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ti gbé ṣe? Kò sáriwo, kò dẹ̀ sí ìpàdé rẹpẹtẹ látìgbà tí wọ́n ti dá sílẹ̀. Ṣùgbọ́n láàárín oṣù 9 sí 10 tí à ń sọ yìí, òun ni wọ́n gba ìwé àṣẹ ìyẹn fún ojú pópó ojú irin, ojú ọ̀nà ojú irin reluwé ní àárín ara wọn. Láàárín oṣù 9 yìí wọ́n ti gbà á. Kí ni wọ́n gba ìwé àṣẹ náà fún? Wọ́n gba ìwé àṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ láti ṣe ojú irin èyí tí ó máa kárí gbogbo ilẹ̀ ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó wà nínú ilẹ̀ Yorùbá, láti Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, léyìí tó jẹ́ pé gbogbo ìgboro ìlú tó lé ní tó jẹ́ 44, 44 cities, ní gbogbo ibi tí reluwé náà, ojú irin náà, ọkọ̀ ojú irin náà tí ó máa máa dé. Wọ́n ti gba ìwé àṣẹ náà. Kí wá ní ihun tó gbà lérò tán fi lọ gba ìwé àṣẹ tí wọ́n fẹ́ fi ṣe ojú pópó ojú irin èyí tí reluwé tó máa máa tí réènì ọkọ̀ ojú irin máa máa gbà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, láti fi lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn kí ó dàgbà sí, kí ó kọjá bí ó ṣe wà tẹ́lẹ̀ yẹn láàárín ara wọn, láti fi lè jẹ́ kí nǹkan ọ̀gbìn kí ó dìde kó ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Tí wọ́n bá ń gbin nǹkan ní Oǹdó, kó tètè máa dÉkòó; tó bá ń tajà kan lÉkòó, kó tètè dé Ìbàdàn. Industry, iléeṣẹ́ máa wá nítorí wọ́n máa ní ọ̀nà láti máa gbé gbogbo tí wọ́n fi ń ṣe nǹkan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, àti ọ̀nà ìrìnkèrindò èyí tí ó rọrùn fún wọn. Ìdí tí wọ́n fi gbà á nìyẹn láti ìlú kan sí ìlú kan. Kí wá ní èsì tí wọ́n ṣe yìí? Kí la rí sí? Iṣẹ́ ni wọ́n ṣe, wọn ò rojọ́ rárá. Gbogbo wa kàn rí i pé wọ́n ti gba ìwé àṣẹ náà ni. Ibẹ̀ yẹn ni kẹjẹ́ ká máa gbà lọ sí títí South East Development Commission, ìyẹn agbègbè apá ọ̀dọ̀ àwọn Ìgbò. Ìgbà wo ni wọ́n dálẹ̀? Wọ́n dálẹ̀ láti July 2024 ni wọ́n ti dá sílẹ̀, léyìí tó jẹ́ pé February títí February wọ́n ti kọ́kọ́ gbélẹ̀ láti July 2024. Wọ́n wá ṣe ayẹyẹ ìdásílẹ̀ ní February 2025, léyìí tó jẹ́ pé ọjọ́ orí ẹ̀ ó ti jẹ́ bí ọdún 1 àti oṣù 4 báyìí. Ìyẹn ó dẹ̀ ń fi ó ti ká mọ̀ pé ó dàgbà. Wọ́n ti dálẹ̀ síwájú ti ilẹ̀ Yorùbá. Kí èló wá ni wọ́n ti gbà ìyẹn ní ilẹ̀ Ìgbò? Èló ni wọ́n ti gbà látìgbà tí wọ́n ti dá sílẹ̀? Wọ́n fún wọn ní 5 billion nígbà tí wọ́n kọ́kọ́ dá sílẹ̀. Wọ́n fún wọn ní 16.6 billion ìyẹn ní December ọdún tó kọjá. Gbogbo owó tí ilẹ̀ Ìgbò, South East Development Commission wọn, gbogbo owó tí ó gbà ó jẹ́ 21 billion. Kí wá ni wọ́n ti ṣe pẹ̀lú gbogbo owó yìí? Wọ́n fi ₦2.4 billion wọ́n ná lórí pé wọ́n fẹ́ gba ọ́fíìsì, wọ́n fẹ́ gba ọ́fíìsì, wọ́n dẹ̀ fẹ́ tún ọ́fíìsì ṣe àti àyíká ọ́fíìsì tí wọ́n ẹni tó jó lórí wọn tó máa máa wà. Wọ́n ná ₦1.6 billion ní orí ọkọ̀. Wọ́n ra ọkọ̀ fún lórí àti àwọn ìgbìmọ̀. Lẹ́yìn tí wọ́n ṣe ogun eléyìí tán, wọn ò ní ọ́fíìsì kankan ní ilẹ̀ Ìgbò. Wọ́n ń ṣe seminar, ìpàdé, wọ́n sì ń ṣe ìpàdé iṣẹ́ àti conference tí wọ́n ń ṣe ìdára ẹni lẹ́kọ̀ọ́. Ó ti tán, ibẹ̀ ni a rí mọ́. Lẹ́yìn tí àwọn ará ilẹ̀ Ìgbò tí wọ́n wá pe ẹni tó jẹ́ MD wọn, ẹni tí ó ń darí tó jẹ́ Mark Okoye, ìgbà tán wá pé báwo ló ṣe náwó, èló ni ó kù, ìyàlẹ́nu ló jẹ́ fún wa pé kò tiẹ̀ wulẹ̀ mọ iye tí ó kù. Ó ní bí 11 to 12 billion. Senator Orji Kalu ló wá sọ yí pé ohun tó ń ṣe yìí, ó ti yọ bíi 1 or 2 billion kúrò ńbẹ̀, owó tó yẹ kó kù ó jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn Senator Orji Uzor Kalu ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá wò ní ohun tí ó fi takora wọn. Títí ilẹ̀ Yorùbá tí ó jẹ́ oṣù 9, wọ́n ti ní ìlànà àtìwé àṣẹ yìí tí wọ́n máa fi kọ́ reluwé. Títí ilẹ̀ Ìgbò yìí tó jẹ́ ti oṣù 16, ó ti ní 12 21 billion Ló ti gbà, ṣùgbọ́n a ò tí ì mọ nǹkan kan yàtọ̀ sí ọ́fíìsì wọn àti ẹjọ́ tí wọ́n ń rò. Kí ni kókó tí mo fẹ́ mú jáde nínú tí mo fẹ́ gbé wá yìí? Nígbà tí látijọ́ yìí, àwọn Ìgbò wọn kàn máa dédé pariwo pé ìjọba ó dẹ́yẹ sí agbègbè àwọn ní ìlú àwọn nílẹ̀ Ìgbò, wọn ò ṣiṣẹ́. Ṣé wá rí, ìjọba wa ń gbìyànjú láti ṣiṣẹ́. Wọ́n wá dá South Development Commission fún gbogbo oríṣiríṣi agbègbè, ìyẹn àjọ ìdàgbàsókè fún agbègbè. Yorùbá ní, South Ìgbò ní, Haúsá ní, àwọn agbègbè àwọn àárín gbogbo Nàìjíríà, middle, àwọn middle wọ́n ní Middle Belt, àwọn South South, gúúsù gúúsù náà, àwọn náà ní tiwọn, pé wọ́n wá ń fún wọn ní owó, ẹ lọ́ọ́ máa fi ṣe ìdàgbàsókè àwọn ìlú yìí. A rí ìṣirò iye tí wọ́n fún wọn ní ilẹ̀ Ìgbò, àmọ́ àrí ohun tí wọ́n mú wá nítorí ọjọ́ ọ̀la tán máa ní pé nítorí President Tinubu àbí federal capital wà ní Èkó tẹ́lẹ̀, òun ló jẹ́ kí ilẹ̀ Yorùbá kí ó dàgbàsókè bó ṣe rí yẹn. Wọ́n ti fún wọn lówó, wọ́n ti dá tiwa lẹ̀ náà. Iye tán fún wọn kò tí tán fún àwọn tiwa kò hàn sí ìta, ṣùgbọ́n wọ́n ti dá títí ilẹ̀ Yorùbá lẹ̀, kò tí ì pọ̀ o. Tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ tó ṣẹ̀ ń dàgbà bọ̀, wọ́n á máa sọ yí pé, "Ah, ṣe rí ohun tó ṣẹlẹ̀? Wọ́n fi owó tún ilẹ̀ Yorùbá ṣe, wọ́n sì tún tọ̀dọ̀ wa ṣe, wọ́n dẹ̀ jọ ń fún wa ní owó ni." Ẹ jẹ́ ká kí Senator Tony Nwoye Abaribe, Orji Kalu àti àwọn tó jẹ́ committee, àwọn tọ́rọ̀ kàn wípé wọ́n ti tojú bọ̀ ń sìn pé ẹ má kàn máa náwó, ó yẹ kí ẹ fi ṣe ìdàgbàsókè fún agbègbè yín àbí ìlú yín ni. Gbogbo wa là ń wòran, àwọn ọmọ Ìgbò náà sì ń wò wọ́n sìn, wọn ò sọ̀rọ̀, wọn ò bú àwọn olórí wọn o, torí tí ó bá yá, wọ́n á padà máa gbé àìdàgbàsókè ìlú wọn, wọ́n á máa gbé ẹ̀bi ru gbogbo wa tá a jọ wà ní Nàìjíríà lápapọ̀. Wọ́n ti dá ìdàgbà ilẹ̀ àwọn two commission, ó wà lọ́dọ̀ wọn, wà lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́, àwọn tí wọ́n ń kówó jẹ, wọ́n fi ń gba ọ́fíìsì. Ṣe gbogbo yín rí sí nítorí ọjọ́ tán à ń ṣe eléyìí nítorí kí gbogbo èèyàn lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ bá wa pín, kẹ́ share, kẹ́ follow, kẹ́ like, káwọn yòókù náà kí wọ́n máa rí gbogbo tó ń ṣẹlẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè àtòṣèlú Nàìjíríà. Ẹ ṣé gan.